Everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos. And don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos in the comment section. Please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Irú ẹ̀rí gan-an á pè wọlé, torí ẹ̀yin tẹ́ ẹ jọ ń gbọ́, ẹ wá wò pé ṣó máa ń dùn ṣá. Á ní à woman kan ní ẹ ṣe mọ̀ pé ọkọ ẹ mọ̀ wọn tó máa ń wa tipper yẹn, ó lè lọ 6 months kó má wálé. Mò ń sọ fún yín pé nǹkan tíyàn bá ń gbọ́, ibi tíyàn bá ti ń gbọ́, ó matter. Ṣẹ́rí ọkàn wa, ó máa ń nǹkan kan wà lọ́kàn wa tá a máa ní ṣe, ìkan á máa ní má ṣe, kò dáa. Ṣẹ́rí ìwọ tó o bá ti ní ọkàn tó yẹ pé ó sì ń sọ fún ẹ pé má ṣe, kò dáa, ọkàn ẹ sì lálàáfíà. Àwọn kan wà tó jẹ́ pé èyí tó dá lọ́kàn wọn ló máa ń rò. Ọkàn wọn, ọkàn ìkan ò ní sọ pé má ṣe. Ṣẹ́rọ̀ wọn yẹn, ọkàn wọn ti dí pẹ̀tà. Arábìnrin kan tí wọ́n jọ ṣe sọ́msọ́m, ìyẹn náà jáde, ìyẹn náà wá sọ experience ẹ̀, báwo ló ṣe lọ. Ṣé mọ̀ pé lẹ́yìn tí wọ́n ṣe gbogbo dédé náà, ó dàbí lẹ́yìn ìgbà tí ọmọ obìnrin yẹn wá jáde lórí TikTok, ọmọ yẹn sọ̀rọ̀ tó pọ̀. Àwọn Sisi Alágbo èèyàn sọ̀rọ̀. Èmi ò mọ bá a ṣe fẹ́ gbá defence lórí ìwà àbàjẹ́ pé bóyá ààrò ẹ yóò consent ni o, kò yé mi. Ọmọ yẹn wá sọ̀rọ̀, bó tẹ̀ jẹ́ pé fault wà nínú gbogbo àwọn nǹkan tí ó sọ, but the bottom line ní pé ìbàjẹ́ lẹ́jọ́ ṣe, òṣì lẹ́jọ́ ṣe. Òṣì lẹ́jọ́ ṣe. Lẹ́yìn tí ọmọ yẹn sọ̀rọ̀, sọ́msọ́m lọ́jọ́ ṣe. Bóyá Akeem ló release eléyìí conversation wọn lẹ́yìn tí Akeem bá Sisi Alágbo sùn, ó sì ń bá obìnrin kan náà sùn simultaneously. Láwọn ibì kan wà, á tún ní ẹ ó fẹ́ fi ṣe tọ́jú ẹ má dápọ̀ o. Ẹ Muslim ni ó lè fẹ́ third wife. Àná ṣì lọ ṣe, kò sọ̀rọ̀ third wife ń bì. Wọ́n fẹ́ ṣòṣì, wọ́n dẹ̀ rí òṣì yẹn ṣe.
Lẹ́yìn tí wọ́n wá ṣòṣì tán, ọmọ yẹn ó wá ń sọ fún Akeem Alágbo, ó ní last night was a blast. Ó ní ẹ̀rí àná ọjọ́ tí wọ́n ṣe, tí wọ́n bára wọn sùn, táwọn mẹ́ta bára wọn sùn. Ọmọ yẹn wá ní ẹ̀rí àná yẹn, ó fẹ́ pa mí nì. Akeem Alágbo ó wá ní ó mọ nǹkan tó ń sọ, torí òṣì ni wọ́n jọ ṣe, torí nínú fídíò tọ́mọ sọ, ó lóun ti háì, a sì máa gbọ́ bẹ́ẹ̀. Ó ní òun ti háì ńgbà tí ìyẹn lè háì kí èèyàn mọ̀ pé samsam làwọn fẹ́ ṣe, káwọ́ pé òkè jẹ́ ń háì so that tí n bá háì màá lè, ó lè jẹ́ ọmọ tí kò bá háì kò ní lè lọ síbi tó fẹ́ lọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé ó ti ń ṣerú ẹ̀ rí, ṣùgbọ́n òun náà òun ò ṣerú ẹ̀ rí, pé ilé ni ìwé lòun lọ kà. Sisi Alágbo ló wá bóun, ló introduce ẹ̀ sóhun. Akeem Alágbo ó wá ní, "Do you mean I took you to paradise with my oko?" Báwo ni ẹ imagine òun gbé dé paradise? Ẹ ó lóun gbé dé paradise pẹ̀lú oko òun. Èmi ò mọ̀, torí mo ráwọn ọmọbìnrin kan nígbà tí wọ́n ń describe oko ọkọ Sisi Alágbo. Èmi ní ẹpọ̀n ọlọ́yẹ, èmi wọ́n ṣáà describe ẹ̀ bó ṣe wọ́n bọ́ kí òun tó lè bá débi pé kó tó lè bá òṣì ẹ̀ débi pé wọ́n á wá máa describe oko ẹ̀, bókó ẹ̀ ṣe ríre, bókó ẹ̀ ṣe rí, ẹni yẹn olóṣì, ẹni yẹn òṣì ti dùn lára nìyẹn. And the most annoying thing òun ní pé nígbà tó ń bá ọmọbìnrin yìí sùn, wọ́n run any tests bóyá àìsàn kan wà lára ọmọbìnrin or not, àbí àìsàn wà lára Sisi Alágbo or not. And the same oko yìí náà ló ń gbé lọ báyà Ikimọ́lé, the same oko yìí náà ni o. Ó mì pé ẹ wo ìjọ ṣe mọ̀ pé wọ́n ti ṣe gbogbo sọ́msọ̀m ní níjọ́ kan tí ìyá Ikimọ́ ní tó tan fídíò tó ní kó máa lọ kinní kan tí ìjà yẹn ṣàṣẹlẹ̀, tí Akeem Alágbo ní ṣé bí mo ṣe fún ẹ ń dọ́gì lánàá.
And oríṣiríṣi àìsàn ló wà. The same okó yìí náà ló lọ fi fún ìyá Ikimọ́ ní doggy. Bóyá mo tiẹ̀ wo lẹ́nu ọjọ́ mẹ́ta, ìyá Ikimọ́ ó ń gbẹ, bó tiẹ̀ jẹ́ pé ó ti ń jẹun bó ṣe wù ń sìn, bó ó sì ń gbẹ. Ta ló mọ̀ bí Akeem Alágbo ti ó ti infect ẹ̀ pẹ̀lú àwọn àìsàn kan? Èmi ò, mo kàn sọ ni o, mo notice pé ìyá Ikimọ́ ń jẹun bó ó sì ń gbẹ. Ẹ ìyá ní kó lọ ṣe test. Ó wá ní Akeem Alágbo ní òun gbé ẹ dé paradise pẹ̀lú okó òun. Ọmọ yẹn ní, "Yes now, didn't you see the way I was mourning?" Ẹni pé òṣì yẹn, tá a bá sọ going by this, ẹni pé òṣì yẹn wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ní. Àwọn obìnrin yẹn tún wá sọ ń bì kan, ó ní wọn ò fóun kankan. Wọ́n ṣáà fún ẹ lóko, o tún fẹ́ gbà nǹkan míì, o tún fẹ́ gbowó lẹ́yìn oko. Èèyàn ń jẹ méjì ní ọjà Àlàdé, àbí báwo ló ṣe ń sọ. Akeem Alágbo òun náà ní, "If you want this to be sweeter, do you know what you will do to ginger me and to keep me going?" Òṣì pọ̀ láyé o. Èyí tá a mọ̀ ni à ń sọ, àwọn òṣì kan wà àti ẹ̀ mọ̀. Wọ́n kàn máa ń ṣe codedly ni. Ṣé bó ṣì tá a mọ̀ ní eléyìí ń sìn? Because nǹkan tí wọ́n ń pè lóṣì ni. Then àwọn èèyàn tiẹ̀ máa ń sọ, á ní òyìnbó, àwọn òyìnbó máa ń ṣe dáadáa. Ṣé gbogbo nǹkan tóyìnbó bá ń ṣe yóò right ni? Púpọ̀ nínú nǹkan tóyìnbó ń ṣe, ìwọ ẹranko ló ń ṣe. Tá bá ní òyìnbó ń ṣe dáadáa, ṣé bóyìnbó ń bájá sùn? Ṣé yẹn wá ní all right ni? À ń kátẹ̀ wá ní kátẹ̀ wá sọ pé òkè kò sí big deal ńbẹ̀. Nǹkan tó ò bá sí big deal ńbẹ̀, ẹ́ ó yẹ kẹ́yìn náà lè ṣe, kẹ́yìn náà wá gbé sórí social media káwọn èèyàn wá máa wò. Ẹ mọ̀ pé ṣe rí nǹkan tí wọ́n ń pè ní okó àti tóbìnrin, there's a reason tó fi wà níbi tó wà. Ó mọ̀ pé ìdí tọ́lọ́run fi dá síbi tó wà yẹn, reason ni, ibi tó pamọ́ ló wà. Ẹ̀yin wá wò ó pé náà orí ló yẹ kó wà, kó wá imagine pé okó wa ń sìn orí wa ló wà, àbí tóbìnrin náà orí ẹ̀ ló wà. Ṣó mọ̀ pé kò ní níyì? Bọ́ ibi tó wà yẹn ó pamọ́ gan, torí kó lè bá níyì ni. Ṣùgbọ́n àwọn èèyàn àwa ní kò nídìí kó níyì, àwa ń pín. Ṣá mọ̀ pé bí ìgbà tí wọ́n lẹ okó èèyàn mórí èèyàn nìyẹn, kó wá máa pe everybody ló lè rí ohun tìjú ni. Ohun tìjú ni. Apart from pé ṣe rí gbogbo nǹkan tí wọ́n máa ń gbọ́ lọ́dọ̀ Yínká TNT. Èmi á máa sọ gbogbo nǹkan tí wọ́n ń gbọ́ lọ́dọ̀ ẹ̀, àwọn nǹkan bí ẹ̀ṣẹ̀ bí ẹ̀ṣẹ̀.
Lọ́ máa ń gbọ́ lọ́dọ̀ ẹ̀. Ẹlòmíì ò dẹ̀ kò kí ẹ̀. Tóun bá ṣáà ti rówó, ayé tí yóò bá bàjẹ́, ọ̀run tí yóò bá bàjẹ́, kó kọ́. Tówó bá ṣáà ti wọlé fóun, èyí tó kú ọ̀kan. Ọmọlúàbí tí yóò bá bàjẹ́ kó kọ́. Ṣùgbọ́n tá a bá ní nǹkan tí wọ́n ń pe Yorùbá, orúkọ míì tí wọ́n máa ń pe Yorùbá, wọ́n ní ọmọlúwàbí. Ẹni tá a bá wá bá nídìí àwọn ọ̀wà burúkú yìí, àwọn ọ̀wà àìlójútì, ǹjẹ́ ọmọlúwàbí lẹni bẹ́ẹ̀? Kì í ṣọmọlúwàbí. Ọmọlúwàbí tí wọ́n ń pe Yorùbá kì í ṣọmọlúwàbí. So lórí ọ̀rọ̀ tí wọ́n wá ń béèrè lọ́wọ́ ọmọ yìí, wọ́n já àjọgbọ̀n.
No, it was face to face. She called me inside her car to tell me, so I didn't record it. I did not even know that that's what she wanted to tell me.
So who leaked the video? Who leaked the video?
Ọmọ yìí ní wọ́n pe Sisi Alágbo ló recruit òun, ó pè òun sínú mọ́tò pé òun fẹ́ sọ nǹkan kan fún un, kó sì má sọ fún ẹlòmíì. Akeem wá ń bèrè, mọ́mí Akeem ọkọ single mother, ó wá ń bèrè, ó ní ta ló leak fídíò? Ṣẹ́rí ọ̀rọ̀ yìí kò yẹ kí n, èmi rò pé ó yẹ káwọn èèyàn jáwọ́ ń bẹ̀, á dẹ̀ kú, á kú naturally. Tó bá dẹ̀ kú naturally, àwọn èèyàn àwọn tó dẹ̀ ní tìjú, bóun ọkọ tìjú, bóun ọkọ má tìjú, problem tí wọ́n nìyẹn. But akọ̀fẹ́ jẹ́ afẹ́yẹ́ kó máa lọ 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 lọ. Ṣùgbọ́n nǹkan tèmi mọ̀ díẹ̀ tí mo mọ̀ máa sọ. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ọmọ yìí pé who leak the video? Máa gbọ́ o. That's a very good question.
It was the husband. He said he wanted to mistakenly send it to his channel, his Facebook.
Ọmọbìnrin yìí ní ọkọ ló release the video. Ọkọ ní ìyàwó òun ló release fídíò. Ó lè challenge nǹkan tí mo sọ yìí pé ọkọ ní ìyàwó òun ló release fídíò. Ọmọbìnrin yìí ní ó lóun fẹ́ send ẹ̀ síbì kan. Ṣùgbọ́n according to ọkọ, ó ní ìyàwó òun ló release fídíò. Pé ó fẹ́ post ọjà ẹ̀, pé ó wá ṣe mistake ju fídíò jáde. Nǹkan tọkọ sọ nìyẹn.
Mistakenly sent it to his channel, his Facebook channel. So he now sent it to his. He wanted to send it to himself, then he sent it to his Facebook channel.
Òun ní pé kò sẹ́ni tó máa bọ́kọ sọ̀rọ̀ àbí kó báyàwó sọ̀rọ̀ tí wọ́n á sọ òótọ́ fún yín. A nígbà míì kẹ̀dẹ̀rẹ̀, èèyàn kì í defend ẹni tó ò bá lè sọ òótọ́ fíyàn. Tí wọ́n bá gbàyàn pé agbẹjọ́rò rèé, Agbẹjọ́rò àwa pè é ní èmi lágbẹjọ́rò ẹ, ó yá, sọ báwo ni gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́. Ọmọbìnrin yìí ní ọkọ lórí ló send fídíò, ọkọ ní ìyàwó òun ló send fídíò pé ó fẹ́ post ọjà ẹ̀, kò wá mọ̀ pé ẹ fídíò yẹn lòun post nínú group kan. Nǹkan tí ọkọ sọ nìyẹn. Kò sí ìwọ tí o fẹ́ defend, bóyá ọkọ ló fẹ́ defend o, àti pé kí nìyàn ń defend náà? Kò sí nǹkan tí yàn ń defend ní òṣì. Torí àwọn tí wọ́n ṣòṣì wọ́n ò ní sọ òótọ́ fún ẹ. Bí wọ́n ṣe mú ọmọbìnrin yìí wọ̀, òun sọ tiẹ̀ nínú ọ̀rọ̀ ọmọbìnrin, òun náà ò ní sòótọ́ torí wọ́n jọ ṣòṣì ni. Máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀ lọ, ẹ jẹ́ á máa gbọ́ lọ.
Himself, then he said
Ká tó continue, Lizzy, Lizzy Olóṣó, kí ló kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Sisi Alágbo gbogbo yẹn? Kí ló kàn ẹ́ pẹ̀lú ẹ̀? Ìwọ náà fẹ́ máa sọ̀rọ̀, ìwọ tó yẹ pé ó mẹ́yẹ ọkùnrin tó ti gun orí ìwọ ẹ. Lizzy, ó tẹ́ mọ àwọn ọ̀rọ̀ tó yẹ kó dá sí àbí tó yẹ kó dá sí, ó ń mọ̀ wọ́n á kàn gbénu ẹ gbọ̀ngbọ̀n. Ẹ rí kíní kan ní orí nínú ẹ̀mí, ó ṣe wá ya wèrè, wèrè ẹ ń increase sí lójoojúmọ́ ní orí nínú ẹ̀mí. Ó rí fídíò, ó dẹ̀ ń describe bí wọ́n ṣe ń dóra wọn. Ẹ Lizzy, ó dẹ̀ rí fídíò, àbọ̀ wá bá lọ̀rọ̀ tiẹ̀, yá focus lórí eléyìí.
His Facebook channel. I now told him that why I did not ask you people to make any video. And when I caught them making the video, I questioned them. They said they are not saving it. And I asked them to
Ọmọ yìí ní nígbà tí àwọn ń ṣe dédé náà, òun rí i pé wọ́n ń record. Ó ní when I saw them making videos, òun béèrè, ọ́ ní rárá pé wọ́n máa delete ẹ̀. Ó mì pé kò ń ṣe pé ọmọ yẹn wà unconscious. Bí wọ́n tó bá wà unconscious àbí wọ́n drug ẹ̀, ó ní mọ̀ pé bí wọ́n ń fídíò. Àbí mo ṣì ni? Ó nígbà tóun rí i pé wọ́n ń fídíò.
Himself. Then Channel.
Mo gbé sẹ́yìn díẹ̀.
I now told him that why I did not ask you people to make any video. And when I caught them making the video, I questioned them. They said they are
Ó ní when I caught them making videos, ó ní I questioned them. Àwọn kan ó ṣeé ṣe pé àwọn kan ni wọ́n ti ọmọ yìí jáde so that wọ́n á wò pé ó lè sue wọn. Ẹ pé tó o bá sue wọn, wàá gbowó. Bọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí ó ń sọ yìí kò lè sue wọn. The only way tó lè fi sue wọn, àwọn yẹn náà ní WhatsApp lọ́wọ́ náà. Òun mo ṣe kọ́kọ́ ka WhatsApp yẹn tán ní àmúgbádùn ẹ tí Akeem Alágbo ní ṣé mo gbé ẹ dé paradise? Ó ní má worry, ìjọ mi tó bá fẹ́ jíńjà mi kinní kan kinní kan. Máa gbọ́ o. Ó ní When I caught them, I questioned them pé why tí wọ́n fi make video. Julie Adams, good evening. Pé why tí wọ́n fi make video, wọ́n sọ fóun, ó mìn pé wọ́n jọ mọ̀ pé a máa ṣòṣì lénìí o, bó ṣì yẹn ṣe máa lọ rèé o. So wọ́n jọ agree láti ṣòṣì yẹn ni. So máa gbọ́ lọ, máa gbọ́ o.
Saving it. And I asked them to delete it. They promised me they deleted
Ó ní nígbà tí wọ́n ń ṣòṣì yẹn tóun rí wọn, òun wá sọ fún wọn pé, "Ah, ẹ delete kíní o." Wá náà àwọn ti delete ẹ̀. Máa gbọ́ lọ.
They deleted it. They reassured me that they deleted it. And in the morning, they now told me that they have something to tell me.
I have a question for you.
Ó ní in the morning wọ́n sọ fóun pé wọ́n ti delete ẹ̀. Ẹ tẹ̀.